Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo kí gbogbo ojú tí ó ń wò mí nílé, lẹ́yìn odi, níbikíbi tí ẹ ti ń wò mí káàkiri àgbáńlá ayé lórí ìkànnì tí a wà níbẹ̀ yìí. Porogodo ayé ò ní lù fún ẹnì kọ̀ọ̀kan wa. Òkèrèyẹ Ayọ̀bámi Àdìsá Olóhùn Iyọ̀ lórúkọ tèmi jẹ́, Simply Eyu Washington, the one and only bọ́ba gbádùn káàfàtà. A tún kíra wa káàbọ̀ sórí ìkànnì tí a wà níbẹ̀ yìí àti sí orí ètò yìí. Kí ẹ máa bá wa share program yìí, kí ẹ máa bá wa like ẹ̀, kí ẹ sì máa pass àwọn comment yín lórí ọ̀rọ̀ tí a fẹ́ sọ yìí. Ẹ dákun, ibo là ń lọ tí àrọ́kọ̀, ibo ni a fẹ́ sọ̀rọ̀ sí? Ọ̀rọ̀ tí a fẹ́ sọ lónìí, ọ̀rọ̀ kàyéfì pọ́nbélé ni. Ó sì jẹ́ ìṣẹ̀lẹ̀ èyí tí ó ń ṣẹlẹ̀ ní orí ilẹ̀ Yorùbá àti ìpínlẹ̀ èyí tó jẹ́ ti Yorùbá. Ìṣẹ̀lẹ̀ tí mo fẹ́ mẹ́nu bà yìí, ó jẹ́ ìṣẹ̀lẹ̀ kan èyí tí ó ṣẹlẹ̀ nílùú Ìbàdàn, èyí tó jẹ́ olú ìlú fún ìpínlẹ̀ Ọ̀yọ́. Ìṣẹ̀lẹ̀ burúkú gbáà, ìṣẹ̀lẹ̀ tí ó gbamijé lójú ẹni tí kò wá ń ṣe tí wọ́n ń kọ hà hà hin, nítorí wípé tí ìkòkò bá ń bẹ láàrin ọ̀dọ́ àgùntàn, ẹ rí i pé n tó léwu ni. Ìṣẹ̀lẹ̀ tí à ń wí yìí, ó ṣẹlẹ̀ lórí àwọn ọ̀dọ́kùnrin mẹ́ta kan, èyí tí a mẹ́nu bà orúkọ wọn gẹ́gẹ́ bí orúkọ tí wọ́n ń jẹ́. Ọ̀kan nínú wọn, wọ́n pè ní Àlùfáà Múráínà Adékúnlé, tó fi ìlú Ìbàdàn ṣe ibùgbé, tí ó sì jẹ́ wípé ọmọ Ìwó ni òun ń ṣe. Ìkan nínú wọn tí a tún gbọ́ nínú orúkọ ẹ̀, orúkọ ẹ̀ gangan a ríbi fìdí ẹ̀ múlẹ̀, ṣùgbọ́n orúkọ tó ń jẹ́ látara iṣẹ́ láabi èyí tí ó yàn láàyò, òun ni wọ́n fi ń pè ní Àsàráìlù. Ta ni kò ṣàìmọ̀ wípé ká gbẹ̀mí òun níṣẹ́ Àsàráìlù tí Elédùmarè, ọba tó ní ayé tó ní ọ̀run, tó dá gẹ́gẹ́ bí màláíkà, èyí tó jẹ́ ṣe wípé tí ọlọ́jọ́ bá dé, tó máa ń fi bẹ́ẹ̀ ṣe sábàbí tí máa mú ẹ̀dá èèyàn padà sọ́dọ̀ ọba tó dá wa wá sáyé. Ṣùgbọ́n látara iṣẹ́ ibi tí ọ̀dọ́kùnrin Àsàráìlù yìí tí wọ́n pè ní Àsàráìlù yìí, níbi ká gbẹ̀mí èèyàn, kí á pani nífọ̀nà ìfọ̀nṣu pẹ̀lú àwọn ẹgbẹ́ ọgbọ́n àrékérekè, òun ni òun fi ń jẹ́ Àsàráìlù. Bákan náà, gbọ́ nípa Ìfáwálé tí ọ̀rọ̀ yìí kàn àti arákùnrin kan nínú wọn. Ìfáwálé yìí, nígbà tá a bá fi àwọn fọ́nrán yìí hàn wá, a rí i pé Ìfáwálé ò sí ń bẹ̀ nínú fọ́nrán yìí, ṣùgbọ́n ẹnì kẹta tó jẹ́ ṣe pé nínú fọ́nrán yìí a rí bí fìdí ẹ̀ múlẹ̀ níbi orúkọ ẹ̀, a máa là á hàn wá, a sì máa jọ máa rí bí gbogbo ẹ̀ ṣe ń lọ. Ṣùgbọ́n kó tó di wípé a lọ síbẹ̀, ìṣẹ̀lẹ̀ kan ló máa ń ṣẹ̀ kí kinní kan tó ṣẹ̀. Wọ́n ní tí pápá bá ń jó lóko, mọ̀jàlá ní relé lọ́ọ́ ṣòfófó, gẹ́gẹ́ bí òwe àwọn àgbà. Tí kinní kan bá ṣẹlẹ̀, kinní kan ni ó fà á tí ó fi ṣẹlẹ̀. Nínú àlámọ̀rí ẹ̀dá èèyàn, gbogbo wa náà la máa ń pé ká gbìyànjú lọ́tùn, ká gbìyànjú lósì, kí a tún gbàdúrà nígbà míì pé ká lè tẹ̀síwájú. Àwọn míì á máa lo ìlànà àdúrà. Kódà àwọn ẹlòmíì wọ́n lè pé kí Wọ́n ṣáájú díẹ̀ léyìí tó jẹ́ ṣe pé kò bà nǹkan kan jẹ́ gẹ́gẹ́ bí ilẹ̀ Yorùbá, gẹ́gẹ́ bí àṣà tiwa abá aláyé ni. Ṣùgbọ́n lásìkò yìí, àlùfáà Múráínà Adékúnlé rèé o. Àlùfáà Múráínà Adékúnlé àti àwọn ìsọ̀ǹgbẹ ẹ̀ tí wọ́n jẹ́ ẹni tí a mọ̀ sí bí oníṣègùn àbí babaláwo tí wọ́n fẹ́ dọ́gbọ́n ká ọgbọ́n oògùn owó pọ́nbélé ní ká pè é, ká fi gbogbo ẹnu pè é, àbí ká sọ pé oògùn owó, torí tá a bá ń pé bíbò àṣírí àwọn bàbá wa ni wọ́n ní nílẹ̀ Yorùbá tó sì ń rí bẹ́ẹ̀. Àwúrè ń bẹ nínú táwọn bàbá máa ń lò ní ìjọ́wọ̀n àná tí wọ́n ó ṣe lẹ́nu iṣẹ́ tó wà tí ó máa rí jẹ, tí ó sì máa rí mu, tí ò ní la tẹ̀mí èèyàn lọ. Kódà ó lè jẹ́ ewé, ó sì lè jẹ́ egbò. Ṣùgbọ́n àlùfáà Múráínà tó pera ẹ̀ lálùfáà, kákọ́mọ ní kéwú níṣẹ́ àwọn àlùfáà lọ́dọ̀ Ọlọ́run ọba adẹ́dàá tí gbogbo àwa èèyàn sì mọ̀. Ṣùgbọ́n lẹ́nìí, ẹni bá ti ń ra fìlà mọ́rí àbódárùngbọ̀n sí yóò máa pera ẹ̀ láàfáà, nítorí pé kákún kéwú kọ́ náà ni àáfàá o. Ká kéwú ká tẹ̀lé, akéwú má tẹ̀lé ò sí nínú alálùfáà. Kódà ká kẹ́kọ̀ọ́ Bíbélì tá a bá tẹ̀lé kò sí nínú pásítọ̀ tó jójúlówó. Gbọ́n kí n tó máa tẹ̀síwájú, àwa náà á gbọ́ gbogbo tí àwọn arákùnrin yìí sọ, n tí wọ́n rí lọ́bẹ̀ kí wọ́n tó wàrò ọwọ́, n tó sún wọn síṣẹ̀lẹ̀ yìí, nítorí pé ó la ẹ̀mí lọ. Wọ́n pa ẹni ẹlẹ́ni nípa ìfọ́nná ìfọ́nṣu, gbogbo ọgbọ́n ẹ̀wẹ́ tí wọ́n fi mú ẹni yìí àti gbogbo bí wọ́n ṣe ṣe tí wọ́n fi pa báṣìírí ṣe tú, òun náà lẹ́ẹ̀ máa wò nínú fọ́nrán yìí.
Face TV wòsùwòbí.
So mo wá ra minerals Pepsi náà, ilé náà aláyè náà ló fún mi lówó minerals Pepsi àti owó òògùn tí mo rà tí mo fi sínú Pepsi yẹn tí mo gbé fún un. So ìgbà tí ó mú tán.
Sọ̀rọ̀ sókè, sọ̀rọ̀ sókè.
Ó gbé fún
Ẹran yẹn.
Bó o ní o ṣe pàdé bàbá tí bàbá fi lè gba Pepsi lọ́wọ́ ẹ̀? Kí ni àwọn nǹkan tó lò?
Ó ti wà bẹ́ẹ̀ tẹ́lẹ̀tẹ́lẹ̀, mo ti máa ń rí bẹ́ẹ̀ ní bẹ́ẹ̀sì ẹ̀ ní ibẹ̀ yẹn, kò kí ń rìn kiri. So ìgbà tí wọ́n sọ fún mi, mo wá rí bàbá kan ní ìka lọ jù bàbá yìí wà ní ibi báyìí, so mo wá kọ́.
Irú èèyàn wo ni bàbá yẹn?
Èèyàn tó ní sikọ́sikọ́ ní orí mi tẹ́lẹ̀tẹ́lẹ̀.
Tí ara rẹ̀ ọ̀yá.
Ara rẹ̀ ọ̀yá.
Nígbà tó ṣe pé wá kúkú ti rí pọ́ wà ń bẹ̀, kò sí ní tẹ́ bá gbé fún tí ò ní gbà. Ẹ wá ra mineral, ẹ fi oògùn sínú ẹ̀, ẹ gbé fún bàbá yẹn.
Irú oògùn wo lẹ fi sínú ẹ̀? Mo lẹ ti rí oògùn tẹ fi sínú ẹ̀?
Òun bá fi sínú ẹ̀. Kẹ́míìsì náà ni àti.
Chemist wo lẹ ti rà?
Sọ̀rọ̀ sókè, ìwọ mò ń bá sọ̀rọ̀, mo lẹ ti rà á? Kẹ́míìsì.
Chemist bo?
Ọ̀dọ̀ bàbá yìí. Kọ́ ọmọ bàbá yìí lọ rà wá.
Ó lọ fògùn mú ni.
Ọmọ bàbá yìí.
Ògùn ló fi kẹ́mẹ́ ogun kó fi ta tẹ́nẹ̀ ní mílíọ̀nù tó wà. Ó lọ fògùn mú alọ́tọ̀nà tó jì ní. So ṣọ́ọ̀bù wa gbọ́ pé.
Ọlọ ọyá ọyá, sọ̀rọ̀, bó ló ṣe ṣẹlẹ̀?
Ẹ wo bí ẹni sùúrù, kí lórúkọ tí yín?
Orúkọ tèmi Adékúnlé.
Adékúnlé kílẹ̀ jẹ́?
Muraina, Muraina.
Ọkọ̀ ọmọdún mélòó ni Àdúgbò wo lẹ̀ ń gbé?
44. Àdúgbò yìí ló
Àdúgbò lẹ̀ ń gbé. Ọmọ ìlú bo ni yín?
Ọmọ wò.
Ó dà, bó lẹ ṣe mọ arákùnrin yìí àtẹni tó dúró lẹ́gbẹ̀ẹ́ yìí?
Ẹ àyọ̀fá yìí mo mọ̀.
A ṣe ìgbà mú aago òjì bí ọ̀sẹ̀ kan lọ, ọ̀sẹ̀ 2 lọ. So ẹnìkan wà tá a ti fún lówó gan tí ò tí ì ṣiṣẹ́ yẹn. So mo ṣe pẹ́sẹ́kẹsẹ̀ mo pe ẹni yẹn torí àwọn Mo pe Fáwálé pé owó tó sẹ́ńdà pé kó wá kó dá owó lóko àfi olówó ẹni àti rí ẹnìkan bí a ṣe tẹ̀lé nìyẹn.
Ẹ pe Fáwálé.
So lédè kò ẹ ṣáàjọ pa.
Àṣà tẹ̀lé Àtẹ̀lé bí àwa débi sa. So ó wá wọlé, wọ́n sì wọlé, ọmọ ẹni wọlé kójú jẹ́rìí sí àfà wá pé àwọn ẹni tí máa ti sọ ní kẹ́ ẹ̀ ṣe o.
Ẹjọ́ páànù.
Ẹ ṣáàjọ pa ni.
Ẹ ṣáà pa lédè kúkúrú.
Kí lórúkọ tí yín?
Sọ̀rọ̀ sókè.
Sókè. Àdúgbò wo lẹ̀ ń gbé? Ilẹ̀ ń gbé. Bó lẹ ṣe mẹ́ni, bó lẹ ṣe mẹ́ni? Sẹ́yìn náà wà mọ́rúwá ni. Ok.
Ó sì ń dáhùn kan lẹ́yìn ó sì wọlé nítorí sọ fún mi kọ́ mi o, ó sì kọ́ mi.
Iṣẹ́ kílẹ̀ yìí ń ṣe? Ẹ̀yin náà sì ń pawọ́dà.
A sì jọ bẹ̀rẹ̀ ẹ̀ nìyẹn.
Ẹ̀jọ̀ pawọ́dà ni.
Ẹ wo bí ẹ ṣẹ̀ṣẹ̀ máa fi odidi èèyàn jóògùn ní tiyín.
Kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ọ̀ọ́, kò ṣẹlẹ̀ bẹ́ẹ̀.
Ó dáa. Kí ló wá ṣẹlẹ̀ tẹ́
Bọ́ọ̀lù ṣe bẹ́lẹ̀, ta ló mú ṣe eléyìí wá tó fi wò pé o nídìí odidi èèyàn tó fi jóògùn?
Odidi èèyàn kan sà, mo ti ní kinní yẹn lé ti pẹ́.
Kí nìyẹn?
Nǹkan àkọsílẹ̀ kinní yẹn, àjò yẹn, nǹkan tí èèyàn bá nínú ìwé tí ò ṣe bí ẹbí tí ò.
Ní tí ẹ bá ṣe kí ni?
Kíní kan tí èèyàn bá ní tí ò fọ́lọ́ ẹ̀, tí èèyàn bá ta ọmọ ń ta.
Ájò kí lájò yẹn?
Àjò ìgbà àṣírí.
Ta ló fún wọ?
Àwọn ti wà lọ́wọ́ mi tipẹ́tipẹ́.
Ta ló fún ẹ?
Mo jogún ẹ̀ ní.
Ibo lọ́wọ́ ta ni?
Nínú ìwé bàbá mi ni.
Bàbá rẹ náà máa ń pààyàn gbà tán wà láyé?
Mo ì pààyàn sá.
Báwo náà ṣe wá mọ orúkọ yẹn?
Wọ́n fẹ́ rórí èèyàn ńgbà wọn bá pààyàn.
Ta ló bẹ̀ ọ́ ni? Ìwọ gangan ló fẹ́ lò fúnra.
Àmọ́ èèyàn sá gbọ́dọ̀ gbìyànjú náà. Ok.
Kẹ́ ẹ gbìyànjú orí tẹ̀ ń wá.
Kí n gbìyànjú ìbò àṣírí fún mi orí kọ́. So bá ní kí n bá sá pè.
Ta lẹ pè?
Àfáà yìí mo pè, àfáà yìí pè mí, èmi náà jọ pera wa.
Ok.
Ọmọ yẹn ti dé o, tí mo bọ́rọ̀ dé sí náà wọ́n á fún lówó yẹn. Wọ́n wá ní Thursday náà ni wọ́n á gẹ̀ tiẹ̀. Tó bá di Jímọ̀ kí n tún wá. Wọ́n ní ọmọ yẹn ń ṣe, wọ́n ní ọmọ ọkùnrin yẹn, ifá yẹn ń ṣe ọdún eégún lẹ́gbẹ́dá. Ṣáàjọpọ̀ de ẹni tí mo wá wá. Bí mo ṣe rí ẹni nìyẹn. Wọ́n síta, àfáà ò tí ì dé o. Àfáà ò tí ì dé o. Wọ́n bá rí níbẹ̀. So
Ẹ rí bọ̀bọ̀ yìí àbí Fáwálé?
Connect wọn, èmi wà Connect wọn méjì papọ̀ kó máa jọ star.
Ok. Ok.
Nípa bàtàfà wa dé padà láti ibi tán lọ ibi Ẹgbẹ́dá ọdún eégún yẹn, ló bá ní ká máa bọ̀, kí ni yẹn ti wà ní nílẹ̀.
Sẹ́ni ló pè.
Ó ti wà nílẹ̀. Nígbà tá a sì dé, wọ́n ní kí èmi jókòó pé mi ò mọ àṣé kìíní yẹn ti mo wá fẹ́.
Ẹ gbọ́ sẹ́ ti dúró tán kẹ́ ẹ tó pè wọ́n wọlé.
Àwọn di lẹ́sẹ̀ mi jọ.
Ẹ sì náà ti dúró tán kẹ́ ẹ tó wọlé.
Wọ́n ti dùn.
Ẹ máa sùn, ẹ máa sùn, ẹ máa sùn lẹ̀.
Kí ló ṣẹlẹ̀? Ṣé ẹ fẹ́ ẹ ń pè pẹ̀lú ọpọlọ wa ni?
No, no, no.
Ọ̀yá, máa sọ̀rọ̀ lọ.
Ṣé ẹ ti dú kẹ́ tó pè wọlé?
Ṣé ẹ ti dúró kẹ́ tó pè wọ́n wọlé?
Àjọṣiṣẹ́ ni.
Ṣé ẹ ti dú kẹ́ tó pè wọlé? Ọ̀yá.
Bí mo ṣe ń sọ látàlẹ́ àná nìyẹn.
Máa sọ̀rọ̀ ẹ lọ báyẹn, máa sọ̀rọ̀ ẹ lọ báyẹn.
So wọ́n ṣá ṣe tá máa ṣe, wọ́n bá fún mi ní àti ó dà, wọ́n bá mi dé lórí.
Ìgbè lẹ́yìn lọ́wọ́ ẹ̀sìn.
Orí èèyàn tẹ́ jọ
Bẹ́ẹ̀ wá gbé délé, kí ló wá ṣẹlẹ̀? Ẹ̀yin nìkan lẹ jó. Orúkọ sí ní ti jẹ́? Ọlálékan Àkàndé. Sẹ́yìn gangan lẹ gbanú ilé yìí? Wọ́n mọ̀ yín sóògùn pọ̀. Ó dáa.
Iṣẹ́.
Iṣẹ́ bricklayer, iṣẹ́ kábàyàn gbalẹ̀ agent, wíkẹ́ iṣẹ́ agent mo ṣe tí mo fi máa báyìí.
Face TV wòsùwòbí.
Ṣé ẹ̀yin náà ti gbọ́rọ̀ wàyí? Mo ṣe bẹ́ẹ̀ ti gbọ́ ọ̀rọ̀ búburú nígboro ẹnu. Ìkúnlàbí ẹmọ Èdùmàrè kó sì gbà wá. Ṣe é gbọ́ bí wọ́n ti ṣe pàdé ara wọn? Ẹ̀yin náà dẹ̀ ti gbọ́ bí wọ́n ṣe dá ẹ̀mí ẹni ẹlẹ́ni légbodò. Ẹ gbọ́ bí wọ́n ṣe ní àwọn pa arákùnrin yìí, bàbá ń bàbá, lẹ́ni tó jẹ́ ṣe wípé ó ti rẹ̀ tẹ́lẹ̀. Ìkan sọ wípé òun fi oògùn sínú nǹkan tó mú un, ohun tó mú yìí lòun fi mú ẹnìkan pé ó fi oògùn mú un ni. Ní ìjọ́wọ̀n àná rí, àwọn òbí wa wọn a máa kì wá nílọ̀ nígbà tá a bá ń lọ léèwé, ká ṣọ́ oúnjẹ jẹ, ká sì ṣọ́ ẹni bá rìn.
Eléyìí náà ni tá a máa sọ fún àwọn ọmọ wa níbikíbi tí wọ́n bá wà, kí a máa kíra wa nílọ̀. Ẹ gbọ́, ìkan sọ wípé àwọn jọ ń ṣiṣẹ́. Ǹjẹ́ ta ló mọ̀ iye ẹ̀mí tó ti tọwọ́ àwọn arákùnrin yìí lọ sọ́run àjàǹtíele? Nítorí wípé èyí tó yan ká pààyàn láàyò nínú wọn ni wọ́n ń pè ní Àsàráìlù. Tá a bá fọgbọ́n ọnú gbé, a rí i pé kò déédéé máa jẹ́ bẹ́ẹ̀. Fáwọn tá a bá gbàgbé, wọ́n ní Àsàráìlù yìí ló lọ́ọ́ bá Múráínà Adékúnlé wípé gbọ́ o, òun mọ irú iṣẹ́ tó ń ṣe gẹ́gẹ́ bí ẹni tí ń pa ọ́dà. Tẹ́ ẹ bá nílò tìbí àti tọ̀hún, ká má fi gbogbo ẹnu wí irú tí wọ́n ṣe yìí. Tẹ́ ẹ bá nílò ọmọ adarí hunrun, níbo là ń lọ? Irú owó wo lèmi àti ìwọ ń wá? Léyìí tó jẹ́ ṣe pé ó di dandan gbọ̀n kí á dá ẹ̀mí ara wa ká ènìyàn bíi titi wa. Báwo lára ṣe máa ń ṣèyàn kó wá gbé orí ẹ̀, wọ́n sì wá jó lẹ́bù, òun sì wá máa lò kó eléyìí ò tó pé a máa tún máa ṣàlàyé fúnra wa. Kò dájú pé ẹni tó bá ń ṣerú eléyìí lè ní àlìkìyámọ̀ wájú Ọlọ́run. Bí ọ̀rọ̀ àwọn mùsùlùmí àtibọ̀tán rẹ̀ ò lè dáa. Tí a bá ń wá bá ó ṣe dáa fún wa, tá a bá ń wá bí a ṣe tẹ̀síwájú, bá a bá ń wá pé kó dáa fún wa, a kì í fi èròjà ọmọ ẹ̀dá ènìyàn ká fi pilẹ̀ wò, ká wá lérò pé yóò yọrí sí rere. Eléyìí kó máa jẹ́ ẹ̀kọ́ fún èmi àti ẹ̀yin, kí eléyìí sì máa jẹ́ ìmọ̀ràn fún gbogbo àwọn tí wọ́n jẹ́ oníṣègùn àbí àwọn àgbàlagbà onímọ̀. Gbogbo ohun tá a bá nílé ajogúnbá ni tó bá ti ń níṣe pẹ̀lú ẹran ara ẹ̀dá ènìyàn àbí lílo nípa ẹ̀yà ara èèyàn, ẹ bá jẹ́ ká kó kúrò ńlẹ̀ kí ọmọ wa má bàa jẹ ogún kógún. Nítorí wípé gbogbo eléyìí tó ń ṣẹlẹ̀ yìí, ńgbà wo bó ṣe lọ bó ṣe bẹ̀rẹ̀, ló ní òun jogún rẹ̀ lọ́wọ́ bàbá òun ni. Lẹ̀ ó yẹ ká dán wò. Gbogbo àwọn tá a bá nírò ẹ̀ lẹ̀, ẹ jẹ́ ká kó kúrò. Ọlọ́run ọlọ́jọ́ ìní kò ní jẹ́ ká bọ́jọ́ ọlọ́jọ́ lọ. Lójoojúmọ́ ayé làwọn ẹni ibi náà ni wọ́n ń gbèrò bí àwọn náà ṣe máa rí ṣe nípa iṣẹ́ ibi wọn. Èdùmàrè ò ní fi wá lé wọn lọ́wọ́, a sì ní lùgbàdì àwọn ìjọba fi ojú lalákàn ṣọ́rí ká fi máa lò níbikíbi tí a bá wà. Nítorí pé àwọn apanilẹ́kúnjayé aránni lọ́rùn ọ̀sán gangan tí wọ́n sì jẹ́ Yorùbá elédè ara wa tí wọ́n bẹ nínú wa. A dúpẹ́ púpọ̀ lọ́wọ́ àwọn ikọ̀ tí wọ́n jẹ́ Àmọ̀tẹ́kùn àti àwọn ikọ̀ tí ń gbóhùnsáfẹ́fẹ́ ti Oríyọmí Hamzat. A dúpẹ́ fún gbogbo ìròyìn yìí bí ó ṣe dé tí gbọ́ wa.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́ ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.